Yeah. Let's go, let's go.
Let me say sorry to all our listeners and viewers again. We are very sorry. Na network, oh, so you know, there's nothing we can do. But thank God for the fact that we are monitoring the program online as well, so we know when it stopped. So, and we are going to start exactly from where we stopped. So, and probably we noticed that it stopped on Ajia Jamiu Kamifa. So, where we give her 15 mark on mixing and mastering, 13 on Arabic rendition, and 15 on content of the music, and everything arriving at 43. So, we are on Ajia Barakat Tadeshe. Now let's listen to our music one more time.
Ìròyìn aláwọ̀ mi pọ̀, kò mà láfiwé. Iṣẹ́ aláwọ̀ mi pọ̀, kò mà láfijọ́. Ọba ńlá lẹ̀ àwálù, ọba àkọ́kọ́. Ọba ńlá lè bá kì í, ọba títí láé. Ọlọ́wọ́n bá tó kẹ́mi tí bá wá yìí ṣó wà pọ̀jù, ẹ bá mi gbọ́ lọ́hùn tóbi, ọba ńlá làwọn àgbà. Ọlọ́wọ́n bá tó kẹ́mi tí bá wá yìí ṣó wà pọ̀jù, ẹ bá mi gbọ́ lọ́hùn tóbi, ọba ńlá làwọn àgbà. Ọmọ táyé sọ bàràkà ayé lóyún fáìlà rí kẹ́ ọmọ táyé. Fiwé alámọ̀tàlì àwàlù wálé ìsàkọ̀bù lákàṣe alámọ̀tàlì àkìrù wálé ìsàbàdàkàṣe alámọ̀tàlì bọ̀yì wálé ìsàfà òtọ́kàṣe alámọ̀tàlì bàtìlù wálé ìsàdùnúkàṣe, ẹ bá mi gbọ́ lọ́hùn tóbi, ọba ńlá làwọn àgbà. Ọlọ́wọ́n bá tó kẹ́mi tí bá wá yìí ṣó wà pọ̀jù, ẹ bá mi gbọ́ lọ́hùn tóbi, ọba ńlá làwọn àgbà. Ọlọ́wọ́n bá tó kẹ́mi tí bá wá yìí ṣó wà pọ̀jù, ẹ bá mi gbọ́ lọ́hùn tóbi, ọba ńlá làwọn àgbà.
That was from Ajia Tadeshe. She was also very, very timely with her music too, so we have to give that to her. But before we go on, did she use any Arabic rendition?
Maybe in the beginning, she said Allah, yeah. Maybe she mentioned maybe two out of the 99 names of Allah.
Abeg, play am again.
From the beginning, yes. That was
Our father don sleep. No, na you now.
Na you.
Other, other. Na you.
But it's you.
He came to see him outside. You better hold him responsible. Yes, yes. Please play on, abeg.
Ìròyìn aláwọ̀ mi pọ̀, kò mà láfiwé. Iṣẹ́ aláwọ̀ mi pọ̀, kò mà láfijọ́. Ọba ńlá lẹ̀ àwálù, ọba àkọ́kọ́. Ọba ńlá lè bá kì
Yes. Mixing and mastering.
There is one thing I want to tell us, our Islamized musician yìí àti our producer àtàwọn studio náà, tó bá jẹ́ pé iṣẹ́ yìí la base lé lórí. Though artist náà ó wà lọ́wọ́ ẹ̀ ń gbà mí, tó bá gbórin dé, má kò dúró pé orin tó fẹ́ kọ léléyìí, bó ṣe fẹ́ kó lọ léléyìí. No, béèrè pé orin tí mo gbé wá nì, báwo ló ṣe lè lọ, kán wá kó nǹkan tó máa lọ sí fún ẹ. Irú orin yẹn ká ní pé ó lò kí tempo ẹ̀ lò díẹ̀ ni, àwọn máa gbọ́ nǹkan tálájà yẹn sọ dáadáa. Tempo yẹn sáré ju orin yẹn lọ. That tempo kò ń ṣe tempo tó yẹ kó orin yẹn wà lórin yẹn wà yẹn. So ó wá ń lé alájà, alájà náà wá ń sáré, tempo ń lé wọn, wọ́n ń sáré.
Ẹ̀yin àti tempo ẹ̀ wá jọ ń léra
Ẹ wá jọ ń léra yín, ẹ wá ń gba gírì lé. Music kò dẹ̀ rí bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ jọ ṣọ̀rẹ́, ẹ máa dira yín mú ni, ẹ dẹ̀ jọ máa lọ, ẹ̀yin kankan ò ní gbẹ́sẹ̀ tó ju ẹnìkan lọ.
Bẹ́ẹ̀ni.
So mi ò wà highly impressed pẹ̀lú orin yẹn. So For the first time látàárọ̀, wọ́n disappoint me.
Oh, Jesus. Ah, yeah. Michael, lè wá fún ọ báyìí.
Overall, máa fún wọn 10.
Anyways, you are still making it. At least you are not getting like 07, àbí 06. Anyway, 10. Your Arabic rendition still remains 13 because, like we have always been saying, our Afa no dey around there.
But I dey around though.
So, Right now, let's talk about the content of your music. You are also talking about Allah Subhanahu wa Ta'ala, which is very good. These are the things we expect from artists of what that we call Islamized musicians, and this is one of it. But like you had said earlier, the tempo of your music, you are now working on it. And that led me to something else. Before I talked about that something else, let me talk about what is tempo. Do you even know what is tempo? Because sometimes most of us usually mix it up. Tempo is the speed, the fastness, and the slowness of your music. Did you get it now? It's the fastness and the slowness of your music. So if your music is fast, that is the level of the tempo. That is the tempo is at the high level. Are you getting it? If your music is slow, then your tempo is at the lower level. Do you get what I'm saying now? So, but the record you gave us right now, your music, your tempo, the tempo of that music, the tempo of that rhythm is dragging you. Are you getting it? So it's dragging you because you just want to fall into it. And that is what led me to what I want to say, that you are singing out of time. As in, you are singing out of timing. Are you getting it? There's something they call timing in music. And that is why most of the time musicologists believe that music is also mathematical in nature. Most of the time, our oga, help me load that volume there. Most of our oga in the music industry and maybe at the music institutions, they let us
Oore ni o, èmi máa ń dúpẹ́ o fọlọ́run àṣẹdá o, toróore tó ṣe fún wa kékeré máa kọ́ ló jẹ́.
Ẹ̀dá tí ò mọ̀ pẹ́ dá, bóyá láìmoore.
Let's go, let's go. Salaam alaikum, my brothers and sisters. This is another one coming for all singers. You gotta live this one like a big dream. You gotta take it all like a big seal. This is Islam Got Talent Season 3, the first of its kind in Naija. Fún gbogbo olórin Mùsùlùmí táyà wọn ò já. That is why we beat them all by far. All you've got to do is your registration. It doesn't matter your title or your nation. Just call our customer care on 09016077471.
I think we are good to go.
Inquiry.
All right, where are we? I think we are still talking about. Let's listen to Ajia Mistura India Mama song again. Then from there we can easily move on.
We are very sorry concerning the issue of network. It's not our fault, oh, na network thing. So, but we have expanded more options now. So, all just for you to enjoy us. So, we are very sorry about that, and I believe we are going to. Everything is a gradual process, inshallah Rahman. All right, let's go with Hajia Mistura, India Mama, all over again.
Ẹ̀dá tí ò mọ̀ pẹ́ dá, bóyá aláìmoore ni o. Èmi máa ń dúpẹ́ o fún Ọlọ́run àṣẹdá o. Toróore tó ṣe fún wa kékeré máa kọ́ ló jẹ́.
Ẹ̀dá tí ò mọ̀ pẹ́ dá, bóyá aláìmoore ni o. Èmi máa ń dúpẹ́ fọlọ́run àṣẹdá o. Tóore tó ṣe fún wa kékeré máa kọ́ ló jẹ́.
Alhamdulillahi lẹ́sì àyànà bá dàmọ́ àmọ́tànà wá ilé ìnúṣu. Jíjí mi lọ́jọ́ ni o, mo dúpẹ́ fún Ọlọ́run. Torí mímọ̀ ṣe mi kọ́ o, bí ṣe sùn bí ṣe ń jí. Láyọ̀ àtàláfíà o, ká tún wà láyé rẹ̀. Àtàyèrè pẹ̀lú rẹ̀ o, wàláhì ó tọpẹ́. Kò gbowó kò gbóbi, eléyìí tún tọpẹ́. Bójú ọmọ ẹ̀dá ni, wọ́n ti máa sì regún. Bójú ọmọ ẹ̀dá ni, wọ́n sì fàyè sẹ́niyàn.
Ẹ̀dá tí ò mọ̀ pẹ́ dá, bóyá aláìmoore ni o. Èmi máa ń dúpẹ́ fọlọ́run àṣẹdá o. Tóore tó ṣe fún wa kékeré máa kọ́ ló jẹ́.
Láì ṣàkárí tún láti dáná kún. Wàláyínká fárí tún iná àzàbí làṣẹdí. Ẹni òdúpọ̀ rẹ̀ gbẹ̀fà ò gbégidínà ẹgbẹ̀je. Mi ò ní fi pín kojú dórí Ọlọ́run nù. Mélòó mélòó la fẹ́ kà ó lórí oore tọ́lọ́run ṣe. Ọpẹ́ ló ń jẹ́ Ọlọ́run ọba o, àfi ká dúpẹ́. Ó fún mi lójú mo fi ń rí, ó fún mi lẹ́nu mo fi ń sọ. Kò gbẹ́sẹ̀ lọ́wọ́ mi, wàláhì ó tọpẹ́.
All right. All right. Wọ́n ti kó gbogbo ẹ̀ lákòótán. So let's see. That's from Hajia Mistura India Mama. What do you think about the mixing and mastering of the work?
The mix, ṣé mi ní ìdòmí báyìí?
Ah, that's true. We'll get you water. I beg, go get water. Oh. Hey, this our water sponsor. We need more water here. Oh, I beg. All right.
Ẹ kó mi wọlé.
Oh yeah.
So, India Mama, the music is fine, but I don't know what is happening in that chorus. Maybe bóyá àwọn tó ń ṣe chorus yẹn, bóyá lọ jí wọn wá látọjú oorun ni.
Àbí ebi ń pa wọ́n
Àbí kó jẹ́ àwọn àti engineer àbí producer yẹn ń jà.
All right.
Fẹ́ kò tiẹ̀ treat wọn rárá.
Kò treat anything.
So overall, màá fáwọn náà 10.
All right. Yes, she used some Arabic rendition, trying to appreciate God. We've seen that too. So your 13 also stay. And talking about your content of music, let me start with your vocal styles and techniques. You are not singing with passion. You are not singing with passion. The passion is lost. Maybe it was out of your own passion that your backup, your chorus section was derived.
Creation.
So it's like you yourself, you are not really putting vibe into that music.
Song, yes.
So you just like, you know, this is what some people did not understand when it comes to doing music. There is difference between when you are just singing and when you are not really singing, when you are not into singing business. You get what I'm saying? You are into singing business. There should be a difference between you and somebody who is singing for fun.
Yes.
There's different. There should be a difference between you and that person singing in a bathroom. You get what I'm saying? There should be the difference between the way you sing in a studio and the way somebody is singing on the street. They should be different because that person singing on the street or singing in the bathroom, they are singing it for fun. But you are using that, you want to do your recording for business matter. You want to commercialize it. And you have to be at your peak to do that, to get that. So voice training, very, very important. Like we have always been saying on this program, you need it. I don't know what happened with this kind of music. Oh, maybe you are tired, but the one you dropped first for us the first time doesn't look like this. I don't know what happened.
So we believe you should have worked more on those things. You are singing, you are losing the, it's not there. You are not hitting it. You are not really giving us music. Are you getting it? You are just singing, singing, like singing. You get it now?
Like there's no energy in it at all.
There's no energy, no vibe, no passion.
Nothing.
And all those things, you need them. And that is why it is very important for you to sing using the diaphragm.
That's what make music. Energy make music.
The diaphragmatic breathing and singing techniques. It is very, very important as a musician. So about that, I still give you 12. You are also on 35. Now, the next person is brother. Out of nine of them, we have only two male. Two male. So we have Brother Alarape Aridunu Omo. That's the next person. Brother Alarape Aridunu Omo. Are we ready to listen to his music? Now let's go.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. صدق الله مولانا العظيم. إذا ضاق الرزق اليوم فاصبر إلى غد عسى نكبات الدهر عنك تزول. عسى نكبات الدهر عنك تزول. Kò sówó lẹ́ni, ọ̀la ń bọ̀ bó dọ́là, ìgbà lè dàrú, ọ̀rẹ́ mi má ra ròpin.
Kò sówó lẹ́ni, ọ̀la ń bọ̀ bó dọ̀la. Ìgbà lè dàrú, ọ̀rẹ́ mi má ra ròpin.
Tó jẹ́ mọ̀ mi pé mi kì í kọ̀ ṣa orin. Olóbùrò ni mí tí kì í ṣẹ̀gbẹ́ àṣà. Òjò kan lè rọ̀ kó kẹ́yẹ lè pọ̀ mẹ́dìyẹ. Orin tó lọ́gbọ́n nínú tó pọ̀ bí òkun. Kádàrá mọ̀ lèyí tójú kásà òre lọ. Òde orin ti yá o, òde orin ti yá, ó yá sinmi kàròdé. Bóyá wúlò fún ìgbésí ayé rẹ o.
Kò sówó lẹ́ni, ọ̀la ń bọ̀ bó dọ̀la. Ìgbà lè dàrú, ọ̀rẹ́ mi má ra ròpin.
All right.
Àwọn olówó àná.
Where's the sound engineer? Let's do that music again. Let's listen to that music again. We need to do that again. It's very important we listen again.
الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. صدق الله مولانا العظيم. إذا ضاق الرزق اليوم فاصبر إلى غد عسى نكبات الدهر عنك تزول. عسى نكبات الدهر عنك تزول. Kò sówó lẹ́ni, ọ̀la ń bọ̀ bó dọ́là, ìgbà lè dàrú, ọ̀rẹ́ mi má ra ròpin.
Kò sówó lẹ́ni, ọ̀la ń bọ̀ bó dọ̀la. Ìgbà lè dàrú, ọ̀rẹ́ mi má ra ròpin.
Tó jẹ́ mọ̀ mi pé mi kì í kọ̀ ṣa orin. Olóbùrò ni mí tí kì í ṣẹ̀gbẹ́ àṣà. Òjò kan lè rọ̀ kó kẹ́yẹ lè pọ̀ mẹ́dìyẹ. Orin tó lọ́gbọ́n nínú tó pọ̀ bí òkun. Kádàrá mọ̀ lèyí tójú kásà òre lọ. Òde orin ti yá o, òde orin ti yá, ó yá sinmi kàròdé. Bóyá wúlò fún ìgbésí ayé rẹ o.
Kò sówó lẹ́ni, ọ̀la ń bọ̀ bó dọ̀la. Ìgbà lè dàrú, ọ̀rẹ́ mi má ra ròpin.
Àwọn Lánàá tọ́ni tó pọ̀ bí omi. Tálíkà ẹni ni wọ́n bẹ́ẹ̀ kíyèsí.
All right. Thank you.
Má ṣe ràrò pé.
Thank you. That is from Brother Alarape Aridunu Omo. Aridunu Omo. That was. We have the Arabic rendition. What do you think about the mixing and mastering?
I think this is our first analog music since morning.
I guess so. I guess so.
It's nice. Ó wà okay. But bóyá etí tèmi ni o, ní beat yẹn o kì tó bó ṣe yẹ kó kì tó, bóyá wọ́n dẹ̀ tún dọ́gbọ́n sí náà bó ṣe máa ń dọ́gbọ́n sí náà àwọn olórin Islamic wa yìí.
Who knows?
So only God knows and I know, but I will not talk about it. Let me give him, sorry, I will give him 10 too on everything.
Okay. Ó ti yí sí oní 10 10 báyìí o.
Ẹnìkan ti gbà tán lókè.
All right. Yes, you came in with an Arabic rendition. That gives you the 13 already. It anymore. So, and which is not supposed to be. So, you are not really working on your timing system. Kò sówó lónìí, ọ̀la ń bọ̀ bó dọ̀la. It's more or less like a motivational song. And it is still okay when it comes to Islamized music. So, but I would say it's just a normal song we have always been listening to. So there's nothing so much about that. But that is just it for me. From me to you about your music. So on top of that one, I will give you 13 as well. 13. And the reason for that 13 is that your musical style still remains the local one that we usually listen to. There's nothing like a new thing. There's nothing like a unique one. You get what I'm saying? So that is number one. You did not put any vocal techniques in your song. When I say vocal techniques, like melismatic movements, contrapuntal, ad libitum, and many other things attached, you did not do that. And we need those styles because this is one of the things that will prove you as a professional singer. You get what I'm saying? So the content message, yes, we received that. It is okay. And such message is also a very common message. I can tell you, a lot of people have sang something like that. Àtẹ̀ láwọn kankan tí wọ́n kọrin lórí pé má lọ ronú kú, má bínú para rẹ̀, nǹkan kan bẹ́yẹn bẹ́yẹn lọ.
Bẹ́ẹ̀ni.
So kò tí ì sówó lé ní, ó ń bọ̀ á dáa bó bá dọ̀la, a lot of things like that. So we've received a lot of things from that angle. So that is why your mark remains 13. You get what the thing I'm saying now? So that you may say, "Ah, wọ́n fún mi 13. I don't even know the reason why I got that 13 in the first place." So that is it. So your total mark is 36. The last person that we'll be using to round off the semi-final stage is our brother Yusuf Uburosu, the Uburosu male wey dey inside this group or this stage. Here we go. Let's have him.
Ìṣẹ̀dá mi jí kó wá bẹ̀rẹ̀ kọ́ mi o. Ìṣẹ̀dá mi jí kó wá ṣiṣẹ́ ìyanu rẹ̀. Ojú tó rí bí tí ó fọ́ òye ni ó gbẹ̀yìn. Lálàkókò mi lọ́sàn lóru jẹ́ kó jọra wọn. Ogun ká wojú ká tó máa jẹun kó dópin láyé mi. Ogun ká ojú ká tó lè wọṣọ bá mi fagilé. A mo gbé hàn lọ́wọ́ dìde pẹ̀lú ẹ̀gàn mọ́ ṣiṣẹ́ ìyanu. Káráyé tóbi mi pé kò lọ́lọ́run mi wá. I receive my glory today o, Ọlọ́run mi. Ìṣẹ̀dá mi jí kó wá bẹ̀rẹ̀ kọ́ mi o. Ìṣẹ̀dá mi jí kó wá ṣiṣẹ́ ìyanu rẹ̀. Ìdí ó ní Astajibu lakum. Ó ní ẹ pè mí, ìwọ Ọlọ́run ọba wa dá wa lóhùn o. Mo ti ké pé lọ́jọ́ òní, Ọlọ́run ọba gbàdúrà mi. Ìwọ lọ́ba tó ń gbẹ́kún aládùúrà nígbà gbogbo, Ọlọ́run ọba mo ti dé. Ó gbèjà mi jà o, kó gbọ́rọ̀ mi rò, kójú má tì mí Ọlọ́run ọba. Gbogbo mo fẹ́ mo fẹ́ mi bá mi fẹ́, mo kọ̀ mo kọ̀ mi bá mi kọ̀ Ọlọ́run ọba.
Èyí tí mo rántí bẹ̀rẹ̀ nínú rẹ̀, èyí tí rántí bẹ̀rẹ̀ nínú rẹ̀. Dá mi lóhùn ọba ńlá o, bí sí láìláì lálá o. Ìjẹ́mi láti láìláì lálá o, ìjà láìláì lálá o, bí hákì láìláì lálá o, gbàdúrà mi o.
That was from Brother Yusuf Uburosu. But by the time we were listening to his music, Alhaji Saraki came in. So, you know, hold up as usual. So he just came in. So, and it's good to have him around. Even though I'm still monitoring that network of a thing, I don't know whether we are still. Aha. So, let's see. Please play the IGTF tune for now. Okay. Okay. All right. Yeah, we are still live. So, okay. I want you to play Uburosu song for the last time, please. For the sake of Alhaji Saraki. Late comer. Àwọn la máa fún ní best late comer. All right, let's go.
Ìṣẹ̀dá mi jí kó wá bẹ̀rẹ̀ kò mí o. Ìṣẹ̀dá mi jí kó wá ṣiṣẹ́ ìyanu rẹ̀. Ojú tó rí bí tí ó fọ́ orí ẹni ọ̀gbẹ̀yìn. Lálàkókò mi lọ́sàn-án lóru jẹ́ kó jọra wọn. Ogun ká wojú ká tó máa jẹun kó dópin láyé mi. Ogun ká ojú ká tó lè wọṣọ bá mi fagilé. A kò gbé hàn lọ́wọ́ dìde pẹ̀lú ẹ̀gàn mọ́ ṣiṣẹ́ ìyanu. Káráyé tóbi ní pé bó lọ́lọ́run mi wá. I receive my glory today o, Ọlọ́run mi. Ìṣẹ̀dá mi jí kó wá bẹ̀rẹ̀ kò mí o. Ìṣẹ̀dá mi jí kó wá ṣiṣẹ́ ìyanu rẹ̀. Ìdí ó ní astajib lakum. Ó ní ẹ pè mí, ìwọ Ọlọ́run ọba wa dá wa lóhùn o. Mo ti ké pé lọ́jọ́ òní, Ọlọ́run ọba gbàdúrà mi. Ìwọ lọ́ba tó ń gbẹ́kún aládùúrà nígbà gbogbo, Ọlọ́run ọba mo ti dé. Kó gbèjà mi jà o, kó gbọ́rọ̀ mi rò, kójú má tèmi Ọlọ́run ọba. Gbogbo mo fẹ́ mo fẹ́ mi bá mi fẹ́, mo kọ̀ mo kọ̀ mi bá mi kọ̀ Ọlọ́run ọba. Èyí tí mo rántí bẹ̀rẹ̀ nínú rẹ̀, èyí tí rántí bẹ̀rẹ̀ nínú rẹ̀. Dá mi lóhùn ọba ńlá o, bí sí láìláì lálá o. Ìjẹ́mi láti láìláì lálá o, ìjà láìláì lálá o, bí hákì láìláì lálá o, gbàdúrà mi o.
All right, that was from our brother Ubu Rasul doing his thing there. Yes, thank God, Alhaji is back. So maybe he should firstly say his apology to all the contestants who have been listening from morning till now.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé. Bákan náà, mostly gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ contestant wa fún semi-final stage yìí. Mo tọrọ àforíjì, mo tọrọ ìdáríjì, mo tọrọ kítúni àmójúkúrò, mo tọrọ gbogbo ẹ̀ pé kẹ́ foríjì mi. Kò wé mi náà kí n pẹ́ dé bọ̀, wàláhì mo wá sínú hold up wa nìbàdàn bíbí. Ọlọ́run ọba ń gbọ́. Àsìkò tí mo lò lórí pé mò ń bọ̀ láti Òṣogbo dé Ìbàdàn, wàláhì kò tó ohun tí mo lò nínú hold up. So ẹ dákun, ẹ má bínú torí tọ́lọ́run. Wọ́n dẹ̀ ti bá mi fún yín ní àwọn máàkì tó dáa, tó dáa, tó dáa, tó dáa. So ẹ má bínú, ó wù mí kí n wà ń bí, àmọ́ Ọlọ́run ni ò kádàrá. Àfáwà Abu Rasul kí n pa. Mo dẹ̀ kí, mo kí àwọn ọ̀gá wa náà, ẹ má bínú o. Wàláì kò wù mí. Èmi ló yẹ kí n gba, wọ́n ní ó yẹ kí n gba award late comer of this IGT season 3. But kò wù mí bẹ́ẹ̀. Tó bá di next week, ẹ̀yin máa wò, èmi ni máa kọ́ dé. Lágbára Ọlọ́run.
Àmín o, àmín o.
Àfàwọn Abu Rasul, ẹkúṣẹ́, Ọlọ́run máa ṣàlékún hikma. Ní ìhà Arabic rendition wọn, ud'uni astajib lakum. Àfàwọn gbìyànjú dáadáa. Ní àtọ̀dọ̀ mi, ẹ bá mi fún wọn ní 13 marks lágbára Ọlọ́run.
A jẹ́ pé 13 marks yẹn náà yẹn la fi kó lẹ gbogbo ẹ̀ náà nìyẹn. So now let's go down to the mixing and mastering. So what do you think?
Mixing and mastering. Ṣé a sọ̀rọ̀ energy lẹ́ẹ̀kan?
Yeah.
Bàbá yẹn, àfáà yẹn fi energy kọ orin yẹn. Ó ní high pitch kan tó ń lò lábẹ́ orin yẹn. Sàràkí ló tún máa ń lo irú ẹ̀. Ó dẹ̀ lo energy ẹ̀, mo dẹ̀ like kìíní yẹn. So ó jẹ́ kó orin yẹn sing kó wà sorrowful. Because tó bá kàn kọ orin tó ń bẹ lọ́hùn, ó gbúdọ̀ jẹ́ kọ́lọ́hún kan máa wẹ̀ fún wọn kí, "Ah, bọ́bọ́ yìí dẹ̀ nídìí àánú lóòótọ́ o." Ọlọ́run lè kọ́kọ́ ó kọ́ lè bínú ju kọ́kọ́rọ́ Benz rẹ̀.
Your gesture, your mood, Your mood, interpretation.
So, Mood orin yẹn ó make sense. Ẹni tó dẹ̀ fún ní beat yẹn náà, ó wo beat yẹn, because tó bá kọrin tó jẹ́ sorrowful tó ń fún ẹ ní beat tí ò lọ fún, kò ní bára wọn mu. So to cut the story short, I give him 15.
Ah, ọ̀dà.
Orin yẹn mú mi.
Ah, lẹ́yìn Ajia Jẹ̀mífà, Kàmífà, Jẹ̀mí Kàmífà tí wọ́n ti gba 15 látàárọ̀, ẹ̀yin lẹ tún padà gba 15 o. All right, that is for your mixing and mastering. Now let's go down to your content of music. Yes, you are also praying just like every other musicians that we have had this today. So everybody is just praying, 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 praying. Abeg, pray for me too, and pray for IGTF. Pray for our names. Pray for every one of us, and pray for Nigeria. We need it. That is number one. Number two is that, like he had said, you use a mood. There are sometimes some people misinterpret what we call mood in music. Sometimes you want to sober, you want to act like you are sober, or you are not feeling happy. Sometimes it comes with the mood. It comes with the mood of your music. Are you getting it? So, and most of these performance, any work that has to do with appearing in front of people at times, you have to put your mood into consideration. So, if you want to sing a song, okay, like somebody wants to sing an heartbreaking song and you are laughing. Can you imagine? So, it's not going to work. You are singing an heartbreaking song. So, you have to appear like somebody who has been heartbroken, even if you are not being, if your heart has not been broken in any way. But you just have to appear because that mood, that gesture matters. And as that gesture matters, it also matters in your voice. So that is where I'm drawing the point to. That is the way tẹ́ ṣe kọrin yẹn gan, ó gbọ́dọ̀ convey mood yẹn that truly you are in that mood. You are interpreting that music. And that is what calls for, you know, a good performance when we see it. So you did justice to that. And again, that style you use is also becoming, you know, or it's coming up small, small. Because as we are listening to it, I can see one of our sound engineer trying to clap three times. Ta, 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 you know. Ó bá orin bí àwọn Celeste style àbí àwọn Kérúbù style yẹn lọ. So, and I think I've seen some people using that style recently these days, which is, well, let's see. It's okay since it is an Islamized world and everything goes, you know. So if you can keep working on it, it can lead to something very special and something very unique. That is where I'm driving at. So for that, Ubu Rasul, I will give you 14. And that makes you to have, is that not 30? Is that 40? E be like say na 42. Yes. Oh, 42. Yeah, 42. 42. Yeah. Ah, this is great. Not that every one of you really, you know, give yourself too much. There's no distance. Maybe just 1 point, 2 points, 3 points. That is what you are using to lead. The rest lies in the hands of how you can work on your fans, and that will determine your next stage if you are going to be in the final. And that final will be decided exactly on Monday, and it now lies in your hands. You know, as we have been saying it, we don't sign an agreement with any artist or any contestant that you will be at the final or you won't be there. To be there, It lies in your hands.
Your hands.
So it now depends on you. Now these are the mark. These are the marks that you have and you have to work on. Inshallah Rahman, let's hope that your fans will keep supporting you from now on. If you want to support them, don't forget our own bank account, which is Sterling Bank, is 0501888452, 05018888 452, 8 meta 452. Then anything you did inside as level of transaction, just snap it, send it to the contestant. They know what to do immediately. Are you getting it? A gbà á ládùúrà pé ibi tẹ́ ẹ ti mú Ọlọ́run ọ̀rọ̀ pò tí àbúrò yín, ọ̀rẹ́ yín, èèyàn yín tó bá wà nínú àwọn kinní yìí, tẹ́ ẹ bá support wọn, ó fuck up. That's the new slang now on this program today. You don fuck up. Don't forget to, he said there are 1 million ways you can fuck up. So another fuck up be that. So now, if you are not supporting them, ojú ti aráalé mi, ojú ò tì mí, wọn lẹ́ni yẹn ò lójú tì ní o. So if your sister is here, if your friend is here, if your brother is here, if anyone is here and you are not supporting them to the next stage, ẹ̀yin lẹ lójú tì o. It's not that guy o. Let's support them the best way we can, and we hope that inshallah Rahman, four of them, four ni o, not five o. Five are going home, four will stay. That four that will stay, it now lies in their hands right now. I hope, inshallah Rahman, by the time we return next week, we will announce those who have been in the final. So, and this is just the stage one. The next stage, inshallah, we announce their name on our social media platforms. You will see it there. So, on behalf of my judges and my latecomer judges, we are want to sign out right now. So, anything from Alhaji Saraki?
Alhamdulillahi rabbil alamin. A dúpẹ́ fún Ọlọ́run fún àṣeyọrí tèní yìí náà. A dẹ̀ kí gbogbo ẹ̀yin contestants, ẹ̀yin tó lọ ní kí ẹ dé stage of semi-final like this. Gbogbo yín pátápátá, a dúpẹ́, a salute courage yín. Gbogbo àwa tí a dẹ̀ jẹ́ olólùfẹ́ wọn àbẹ́ a jẹ́ relative wọn ni. Gbogbo wa, ẹ jẹ́ ká encourage àwọn èèyàn wa yìí láti jẹ́ pé ká support wọn, láti vote fún wọn. Àwọn nǹkan yìí náà ó máa jẹ́ nǹkan tó máa elevate wọn. Kọ́lọ́run kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run ò ní fi wálẹ̀ o. Títí di ọjọ́ 8 tá a máa fi pàdé, orúkọ mi mo remain bí mo ṣe ń jẹ́, Alhaji Saheed Ọlọ́runkẹ́mi Saraki.
All right. Yes. From Brother Usman.
Call my name now.
Uzi King.
Peace out. Till we meet next week. Inshallah. Bi qudratillah. Okay, má jẹ́ kó yẹ lẹ́nu pé mo kéwú.
All right, that has been a great moment with all of our judges, all of our contestants. I still remain your humble host, Ifeleye Ayodeji Abdurrahman, the one you really love to call Class Islam. Till I come your way again by next week, don't forget, keep doing good Islamized music, keep supporting Islamized music, and we hope finally we will arrive at the promised land, inshallah Rahman. Till then.